Aláròye máa wí o.
Ó ṣẹlẹ̀, Babachir náà ti fẹgbẹ́ ADC sílẹ̀, èyí lohun tó fà á. Ọ̀kan pàtàkì lára àwọn ọmọ ẹgbẹ́ ADC tó tún ti fi ìgbà kan jẹ́ akọ̀wé ìjọba àpapọ̀ lórílẹ̀‐èdè yìí, Babachir Lawal, ti kọ̀wé fi ẹgbẹ́ náà sílẹ̀ nítorí tó fẹ̀sùn kan àwọn olóyè wọn wípé wọ́n ń ṣe ojúsàájú, wọ́n sì tún ṣègbè lẹ́yìn Alhaji Atiku Abubakar tó gba tíkẹ́ẹ̀tì ẹgbẹ́ náà láti díje dupò ààrẹ orílẹ̀‐èdè yìí lọ́dún 2027. Babachir Lawal kéde pé òun ti kúrò nínú ẹgbẹ́ ADC lọ́jọ́ Àìkú Sannde, ọjọ́ 31 oṣù yìí. Ó nàka àbùkù sí àwọn olóyè ẹgbẹ́ náà pé èrú, màgòmágó àti òjòòrò pọ̀ gidi nínú ètò ìdìbò abẹ́lé ẹgbẹ́ tó wáyé láìpẹ́ yìí, níbi tí Alhaji Atiku Abubakar ti wọlé gẹ́gẹ́ bí ẹni tó máa díje dupò ààrẹ orílẹ̀‐èdè yìí lórúkọ ẹgbẹ́ wọn lọ́dún tó ń bọ̀. Ó ní ṣe làwọn àgbà ẹgbẹ́ kan jókòó síbì kan tí wọ́n sì ń kọ èsì ìbò abẹ́lé ẹgbẹ́ náà bó ṣe wù wọ́n, àti pé olóṣèlú tó bá jẹ́ ọmọ lẹ́yìn Àtikú Abubakar nìkan ni wọ́n jẹ́ kó rọ́wọ́ mú nínú ètò ìdìbò náà. Àtẹ̀jáde kan tó fi síta lọ́jọ́ Ajé Monde, ọjọ́ 1 oṣù kẹfà ọdún 2026 yìí nípa ìgbésẹ̀ rẹ̀ yìí ló ti fẹ̀sùn kan àwọn kan nínú ẹgbẹ́ náà pé ohun tí wọ́n ṣe kò dáa rárá, nítorí wọ́n ti yẹ àdéhùn tó wà láàrin àwọn lásìkò táwọn ń kó ẹgbẹ́ náà jọ. Ó ní ó ṣe pàtàkì púpọ̀ fún mi láti tètè sọ wípé mi ò kì í ṣe ọmọ ẹgbẹ́ ADC mọ́ o, nítorí tí àwọn olóyè ẹgbẹ́ náà, pàápàá jù lọ àwọn tí wọ́n ṣètò ìdìbò abẹ́lé tó wáyé láìpẹ́ yìí, yẹ àdéhùn tó wà láàrin àwa tá a jẹ́ ojúlówó ọmọ ẹgbẹ́ náà. Ohun tí wọ́n ṣe lásìkò ìbò abẹ́lé ẹgbẹ́ wa yàtọ̀ gédéǹgbé sí ìdí tá a ṣe dá ẹgbẹ́ náà sílẹ̀. Ètò ìdìbò abẹ́lé ẹgbẹ́ wa tó wáyé láìpẹ́ yìí ló tú àṣírí àwọn olóyè ẹgbẹ́ náà pé wọn kì í ṣe ẹni tó yẹ kéèyàn ó súnmọ́ rárá. Irọ́ pọ̀ nínú ohun tí wọ́n ṣe, wọ́n tú itọ́ funfun síta, ṣùgbọ́n ẹ̀jẹ̀ ló wà níkùn wọn. Òótọ́ lohun tí wọ́n láwọn máa ṣe lásìkò ìbò abẹ́lé ẹgbẹ́ náà, ọ̀tọ̀ lohun tí wọ́n láwọn máa ṣe lásìkò ìbò abẹ́lé ẹgbẹ́ náà, ọ̀tọ̀ lohun tí wọ́n ṣe. Àwọn kan nínú wọn lọ́ọ́ jókòó síbì kan, wọ́n sì ń kọ èsì ìdìbò abẹ́lé náà fún olóṣèlú tó bá wù wọ́n. Ọ̀pọ̀ nínú àwọn tí wọ́n gba tíkẹ́ẹ̀tì ẹgbẹ́ náà ló jẹ́ ọmọlẹ́yìn Alhaji Atiku Abubakar. Ní tèmi o, mi ò lè wàá dúró síbi tí kò ti sífẹ̀ẹ́ kankan láàrin àwọn ọmọ ẹgbẹ́. Mi ò lè darapọ̀ mọ́ àwọn tí wọ́n lòdì sí òótọ́. Èmi rò wípé wọ́n máa jẹ́ kí kálukú wa díje dupò náà láì sí ìdíwọ́ kankan níbẹ̀ ni, ṣùgbọ́n ọ̀rọ̀ kò rí bẹ́ẹ̀ rárá. Bẹ́ẹ̀ kẹ̀, ìdí tí mo ṣe darapọ̀ mọ́ ẹgbẹ́ náà ni kí n bàa lè bá wọn kópa nínú ká gbé ògo orílẹ̀‐èdè yìí ga lásìkò yìí, ká gba àwọn ọmọ Nàìjíríà sílẹ̀ lọ́wọ́ ìyà àjẹkúdórógbó táwọn APC fi ń jẹ wọ́n. Ṣùgbọ́n èyí táwọn olóyè ẹgbẹ́ ADC yìí ṣe, ó tún burú jáì ju ti APC lọ. Ṣe ni wọ́n fọ́ gbogbo rẹ̀ lójú pọ̀, wọ́n sì fi hàn gbangba pé àwọn pàápàá kì í ṣe olóòótọ́ èèyàn láwùjọ. Bó bá tó àkókò tàbí tí mo bá rí ẹgbẹ́ òṣèlú gidi tí màá darapọ̀ mọ́, màá jẹ́ káwọn ará ìlú àtàwọn olólùfẹ́ mi gbogbo mọ̀ nípa rẹ̀. Ṣùgbọ́n lọ́wọ́ yìí o, mi ò sí nínú ẹgbẹ́ ADC mọ́ o. Wọn kò dáa tó ẹgbẹ́ tí wọ́n lè rí mọ́ mi. Màá kúkú padà lọ sídìí iṣẹ́ àgbẹ̀ mi nílùú àbínibí mi, màá fọwọ́ lẹ́rán, màá máa wòye bí ọ̀rọ̀ òṣèlú Nàìjíríà ṣe ń lọ sí. Ààrẹ Tinubu là ń pariwo pé kò dáa. Bí Alhaji Atiku Abubakar bá wọlé sípò ọ̀hún, yóò burú jáì ju ti ààrẹ Tinubu lọ. Adéwálé Adéoyè ló ṣe àkójọpọ̀ ìròyìn yìí fún ìkànnì Aláròye Online TV.